Ìyàwó ilé kú sábẹ́ Fẹ́mi, ọ̀gá òṣìṣẹ́ NDLEA ní Minna. Òwe Yorùbá kan ló sọ pé bí èèyàn bá yó tán, yóò tún máa wá bẹ́kùnbẹ́kùn kiri. Lọ́rọ̀ ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi, tí a gbọ́ wípé òun ló jẹ́ adarí ẹ̀ka iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń gbógun ti oògùn olóró lílò lórílẹ̀‐èdè yìí, ti ẹ̀ka ìlú Minna ní ìpínlẹ̀ Niger, National Drug Law Enforcement Agency, NDLEA. Bí ìyàwó ilé kan ṣe kú mọ́ ọ lábẹ́ nígbà tí wọ́n ń ṣeré ìfẹ́ nílé rẹ̀ nínú Minna. Arákùnrin Fẹ́mi náà ni a gbọ́ wípé ó ti ń kà bòròbòrò ní ẹ̀ka àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ìwà ọ̀daràn, tí wọ́n sì ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá fura wípé ó ṣeéṣe kó jẹ́ wípé ọ̀gá iléeṣẹ́ tó ń gbógun ti lílo oògùn olóró náà mọ̀ọ́mọ̀ pa arábìnrin ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Christiana Williams nílé ọkùnrin náà tó wà ní òpópónà ilé ìwòsàn Bay Clinic, ìlú Minna, tó wà ní àdójúkọ Old BY Stores ní ọ̀sán ọjọ́ Sátidé Àbámẹ́ta ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Ìyàwó ilé náà ni a gbọ́ wípé ó ní àìsàn ikọ́ ọ̀fẹ́ lára kó tó ṣàbẹ̀wò sí ọkùnrin ọ̀gá òṣìṣẹ́ àjọ tó gbógun ti oògùn olóró lílò ọ̀hún nípa pé ó fẹ́ ta àwọn àwọ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n kò bá sùn fún ara wọn nínú àjọṣepọ̀ eré ìfẹ́ láàrin tọkọtìyàwó, tó sì jẹ́ wípé lẹ́yìn ìbásùn náà, arábìnrin náà bẹ̀rẹ̀ sí ní ní ìdojúkọ tó jẹ́ kó ṣubú tó sì gbabẹ̀ kú lójú ẹsẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀gbẹ́ni Fẹ́mi náà gbìyànjú láti sáré du ẹ̀mí ìyàwó ilé náà dìgbàdìgbà bó ṣe gbé e lọ sílé ìwòsàn Bay Clinic, ṣùgbọ́n tí dókítà tún fọ̀ fún wípé arábìnrin náà ti kú kí wọ́n tó gbé e délé ìwòsàn náà. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa wípé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà ló pe iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Tudunwada nígbà tí wọ́n rí wípé ọ̀gá òṣìṣẹ́ àjọ NDLEA náà fẹ́ máa purọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nípa pé ó ní ṣe ló wáá ta àwọ̀tẹ́lẹ̀ fún òun, tó sì jẹ́ wípé àsìkò náà ló ní ìpèníjà ikọ́ ọ̀fẹ́ tó jẹ́ kóun sáré lọ ra oògùn ikọ́ ọ̀fẹ́ fún un, ṣùgbọ́n kóun tó dé, obìnrin náà ti kú. Ọ̀gbẹ́ni Williams tó jẹ́ ojúlówó ọkọ fún olóògbé náà sọ wípé lóòótọ́ ni ìyàwó òun ní àìsàn ikọ́ ọ̀fẹ́, ṣùgbọ́n kì í ṣe oògùn òyìnbó ni àwọn máa ń lò fún un. Ó ní oògùn ìbílẹ̀ ni àwọn máa ń fún un láti jẹ́ kí ó rọ̀ ọ́ tí àìsàn yẹn bá ti dé sí i lára. Ó ṣojú mi kòró kan tó jẹ́ arádùúgbò ilé ìwòsàn náà tó sì wà níbẹ̀ nígbà tí ọ̀gá àjọ NDLEA náà gbé arábìnrin Christiana ọ̀hún wá sílé ìwòsàn sọ wípé ìhòòhò ni ọ̀gbẹ́ni Fẹ́mi gbé délé ìwòsàn. Ó ní Fẹ́mi padà lọ sílé rẹ̀ láti lọ kó aṣọ, pátá àti búrà olóògbé náà wá tó sì wọ̀ ọ́ sí lọ́rùn nílé ìwòsàn. Agbẹnusọ ọlọ́pàá DSP Wàsíù Abiodun ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nígbà tí a kàn sí i, tó sì jẹ́ kó yé wa wípé ìṣẹ̀lẹ̀ náà wà lábẹ́ ìwádìí lọ́wọ́lọ́wọ́.